Wọ́n ní ká máa sọ pé Bukhari ò gbọ́ Lárúbáwá, Bukhari ò gbọ́ Lárúbáwá, kò kìí sọmọ Lárúbáwá ló fi ń parọ́ máa nẹ́bì. Wọ́n ní fasakhafatun, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, la yastasiguha, ẹnìkan kò ní dùn mẹ́nìkan lẹ́nu kó máa wá sọ̀rọ̀ ẹ̀ jáde, illa àyàfẹ́ni tó jẹ́ jahulun, olórí olódo, safihun, àgọ̀, ghafilun, òpònú. Àwọn afáàzì àdínú sọ bẹ́ẹ̀ o. Nínú béèrè tí wọ́n tún bí àwọn afá yìí, wọ́n ti kàkánú nínú béèrè tí wọ́n tún bí wọ́n, ẹ máa bá mi ká lọ. Wọ́n ní hal kana imam Bukhari kadhaban, ǹjẹ́ òpùrọ́ ni Imam Bukhari? Wọ́n tún bí yìí, wọ́n tún béèrè yìí náà jama, wọ́n tún béèrè yìí náà. Mùdírù ti pé Imam Bukhari ní òpùrọ́ náà tí ó parọ́ máa nàbí tó pọ̀ jáì, àwọn àsọkúsọ ọ̀rọ̀ burúkú tó sọ ń pa nàbí ó pọ̀ jáì. Àwọn àbí wọn pé ǹjẹ́ òpùrọ́ ni Imam Bukhari? Wa hal kana kadhubu ala an-nabiy sallallahu alayhi wa sallam, ǹjẹ́ irọ́ tí Bukhari ń pa máa nàbí bisababi ratanatihi wa ujmatihi, ṣé torí pé kò gbọ́ Lárúbáwá dáadáa ni ló fà á? Tàwọn kí mo dúró sọ yìí náà pé Bukhari ò gbọ́ Lárúbáwá, Bukhari ò gbọ́ Lárúbáwá. Tàwọn kí mo dúró yìí náà sọ bẹ́ẹ̀, ó ní Bukhari ò gbọ́ Lárúbáwá. Ẹnìkan wá ní ó wá dárúkọ rẹ̀ kí Bukhari gbọ́ Lárúbáwá fa, ó ní kò gbọ́ Lárúbáwá, kò gbọ́ dáadáa, kò gbọ́ débi ká sọ pé huwa mutqinu fil lugha. Ìgbà míì tí bá rántí ọ̀rọ̀ yẹn máa sì dẹ́rìn ní pé at least ẹni tí ó tiẹ̀ lóun fẹ́ kó ń dẹ́mu àrọ̀bíyà èdè Lárúbáwá yẹn nìkan, ó yẹ kó máa kó dáa lójú, ó yẹ kó máa, ó yẹ kó yanjú bẹ́ẹ̀, ó yẹ kó yanjú bẹ́ẹ̀. Àwa wo ẹni tí ní Bukhari ò gbọ́ Lárúbáwá, awo anyiri ẹ̀ wò yaminan wa shimalan, àdépé sífúrò ni. Nígbà tí èèyàn fẹ́ tú à sí Lárúbáwá kan náà fi kọ́ bẹ̀kúníyà ní ẹ̀dá kù bẹ̀kúníyà. Wa kullu ma udifa lin-nabiyyil marfu'u wa ma lit-tabi'i wal maqtu'u, wa ma udifa lin-nabiyyil marfu'u wa ma lit-tabi'in huwa al-maqtu'u, wa ma lit-tabi'in huwa al-maqtu'u. Ó ní wa ma udifa lin-nabiyyi huwa al-marfu', èyí tí wọ́n bá fi ti sọ́dọ̀ ànábì làwọn àfọ oníhàdísì máa ń pè ní alhadithul marfu'u. Táàmù ní èdè wọn nìyẹn tí ó dàrú rárá pé tá bá ti sọ pé ànábì sọ, ànábì ṣe, ànábì gbà wọlé, irú yẹn ó sọ pé alhadithul marfu'. Tòtẹ́ bá rí alhadithul marfu', ẹ ṣẹ̀ṣẹ̀ wá wádìí pé ṣé ó sọ̀híhù dọ́dọ̀ ànábì àbí ó sọ̀híhù dọ́dọ̀ ànábì. Tó bá sọ̀híhù dọ́dọ̀ tábì, wọ́n pè ní maqtu'un. Wa ma udifa linnabil marfu'u wa ma litabi'in huwa al-maqtu'u. Mùdírù sí rọ́bì ṣe pé àdísì marfu', àdísì da'if, àdísì marfu', àdísì tó lẹ́ni. Ọlọ́run ló ṣàánú wa o. Ọlọ́run ló mọ̀ ní káwa náà mà kéwù. Wàláhì Ọlọ́run ló ní ká kéwù wa, Ọlọ́run ló ní ká kéwù. Àwọn náà kà máa gbé gbogbo dàbí ẹnìkan tí ń ṣe lẹ́kṣọ̀, tí ń kọ́ àwọn èèyàn ní kéwú ni. Mo sì rẹ́rìí. Ó ní dọ́rọ̀bà dọ́rọ̀bà ó nà mí, dọ́rọ̀bà ó nà mí, ká para wa lẹ́rìí díẹ̀. Abáàtúmẹ́kọ́ máa ń kéwú, ó wá gbé bọ́ọ̀lù sọ pé dọ́rọ̀bà ó nà mí. Ó wá ní tàbá fi yá sí yẹ́dìrìbù, ó ń nà mí, ó ń nà mí. Ó wá ní tẹ́dìrìbù, ó ń nà ẹ́, àbó nà ẹ́, tẹ́dìrìbù ó nà ẹ́. Wọ́n gbé tí ẹ̀fẹ̀ ní í ṣe ní àbó serious. Mo padà wá ní kí eléyìí máa ń kọ́ máa ń kí wọ́n ní àmàlà àwọn kan tí máa ń dáhùn ní abẹ́nú. Mo rẹ́rìí báyìí. Ṣe rí bó ṣe rí yẹn? Kadhalika mudir, bí mudiru náà ti rí nu. Mudiru ò ní ṣe mistake irú àwọn àyí wọn, àà ma'adallah, Ọlọ́run ní járe lábúrò wọn ní ṣe mistake irú yìí wọn. Àmọ́ mistake tí ó tó já pé ọmọ ìdarí tó bá yanjú ò gbọ́dọ̀ ṣe, mudiru máa ń ṣe, mudiru máa ń ṣe.
Táwa mọ̀ confirm àti kó jáde nínú àwọn tókùrọ̀ ẹni máa sọ pé Buhari, ẹ̀gbọ́n tán béèrè, wọ́n á ní pé sí lóòótọ́ ni kó kùrọ́ ní Buhari, àti pé tó bí tó fi máa ń parọ́ ni pé torí wípé kò gbọ́ Lárúbáwá dáadáa, ó jọ ọmọ elédè míì, kìí sọ ọmọ Lárúbáwá ló fà á tó fi máa ń parọ́ máa nẹ́bì. Àwọn àfáwá fèsì pé hádà min jumlatil buhtanil mafduh alladhi yuqsadu bihi hadmu sunnati nabawiyyati sahiha bi rummatiha. Wọ́n ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ yìí nínú àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ó bò táṣìírí rẹ̀ ò bò ní, èyí tí wọ́n gbé kalẹ̀ tí ó ti já pé èròǹgbà wọn tí wọ́n gbé kalẹ̀ náà ni pé wọ́n ń pa irọ́ yẹn láti lè fi da súnà nábì wó, àwọn súnà tó lálàáfíà, àwọn ọ̀rọ̀ ànábì tó lálàáfíà, àwọn tó fi tìsọ́dọ̀ ànábì tó lálàáfíà, wọ́n fẹ́ fi dàáwó bí rummatiha min awwaliha ila akhiriha, wọ́n fẹ́ fi dàáwó tán yẹ́nyẹ́ tí ò ní kù kan lẹ̀ náà fi ń parọ́ yẹn. Tí Buhari ò gbọ́ Lárúbáwá, ẹ̀gbọ́n tí àwọn afáàzì àrífèsì lórí tí wọ́n tí mùdírù ti sọ pé Buhari ò gbọ́ Lárúbáwá níbi ń parọ́ máa nẹ́bì, ó pa àwọn arọ́ tó burú jáì máa nẹ́bì. Àwọn àlùfáà yìí ní ọ̀rọ̀ yìí min jumlatil buhtan al-mafduh, nínú àwọn ọ̀rọ̀ tí ó bò táwọn èèyàn pa mọ́ Bukhari ni, tó já pé tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀ náà ni pé wọ́n fẹ́ wó gbogbo súnà tó lálàáfíà tó ń bẹnu Bukhari, wọ́n fẹ́ wó dànù bí rummatiha tanyanya láti bẹ̀rẹ̀ dé òpin. Tí Lárúbáwá bá ní bí rummatiha jami'an min awwaliha ila akhiriha, láti bẹ̀rẹ̀ dé òpin, from A to Z ní súnà tó lálàáfíà wọn fẹ́ wó. Torí ẹ̀tẹ́ bá lọ gbogbo àwọn hadisi tí mùdírù yìí tọwọ́ bọ̀ ní Bukhari yányán, àwọn hadisi tó lálàáfíà ni, àwọn hadisi tó lálàáfíà ni, gbogbo hadisi tó tọwọ́ bọ̀ ní Bukhari hadisi tó lálàáfíà ni. Láti sọ pé àwọn fẹ́ sọ pé ṣé Bukhari jẹ́ màlẹ́kà, ṣé kò lè ṣe mistake ni? Ẹ dákúta ní bá yín jiyàn pé Bukhari ò lè ṣe mistake? Aláwa gbà pé àwọn sàábì ànábì gan lẹ́yìn ọkọ̀ọ̀kan wọn, wọ́n lè ṣàṣìṣe, ìtẹ́nu wọn bá kò lé lórí wọn ṣe mistake ló jẹ́ súnà. Ṣùgbọ́n lẹ́yìn ọkọ̀ọ̀kan sàábì lè dá ṣìṣe ṣe lọ́wọ́ rẹ̀. Tani wọ́n bá yín sọ pé Bukhari ò lè ṣe mistake gbàtà bá gbà pé sàábì lè ṣe mistake lẹ́yìn ọkọ̀ọ̀kan? Àwọn àgbà pé Bukhari ò lè ṣe mistake lẹ́yìn ìgbà tí àfa wa àgbà Ìmáàmù Daril Hijra, Alimamu Malik Ibn Anas alayhi rahmatullahi wa ala sa'iri a'immatil Islam, tàbí sọ pé kullu imamin yu'khadhu min qawlihi wa yurad. Àwọn àgbà pé Bukhari ò lè ṣe mistake ní talo man huwa hatta la yukhti? Tani Bukhari tó fi lè ṣe mistake? Kálá, ìyẹn ṣe táwa gbàgbọ́. Ṣùgbọ́n táwa bá yín pàdé pé gbogbo ń tẹ̀ mú wá kìí talẹ̀ fi mú wá, tẹ̀m̀bẹ̀lẹ̀kún tí ń bẹ́nu ẹ̀mí yìí lẹ̀ fi mú wá, ó wá dójú tì í, ó wá jẹ́ ó wá kó dójú tì báyìí. Àwọn ọmọ tí ń defend yín náà lórí aspect yẹn, wọ́n á lè defend yín lọ títí mọ́nà wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè defend yín lọ títí, ọ̀pọ̀lọpọ̀ wọn á lè defend yín mọ́. Táwọn sọ pé ẹ má bu àwọn àgbàlagbà, ẹ má bu àwọn àgbàlagbà. Àti rẹ ti ń ṣe wáàzí fún mùdírù pé mùdírù má bu sáadé. Àti rí ṣé sàábé jọmọ àkókò? Èmi ò bú mùdírù o, ṣùgbọ́n à ń pè é sákèsí ni. Tẹnu yín bá gbà láti máa sọ pé ẹ má bu àwọn àgbàlagbà, ẹ má bu àwọn àfáàní. Mùdírù day by day, ìkànnà tó sọ láìpẹ́ ìtí ètí ìjọsẹ̀ méjì àbí kankan lọ pé ẹ tàbá tó àwọn wọn náà bú sàábé, sàábé jẹ́ màlẹ́kà, sàábé jẹ́ bàbá rẹ̀. Ṣé ẹ mọ̀ pé èdè àgọ̀, èdè àbùkù nìyẹn fún àwọn sọ̀hábà? Ààrẹ nìkan ní tó jáde pé àmùdírù àyè tẹ́ ṣe yìí kú díẹ̀ káàtó. Ìjọ tẹ bá rọwọ̀ ìtọ́ bá fún mùdírù lé sí ẹ wà fọ́n síta, ẹ fọ́n síta. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ lọ bẹ̀rù Ọlọ́run Ọba ní. Àwọn sàábà nàbì wọn èyí ṣẹgbẹ́ àwọn fọ́fàdà mùdírù, kìí ṣe ọ̀rọ̀ àsangbẹnukọ́. Àwọn tó já wọn gram, tó já wọn fádà wọn nílọ́pọ̀ kẹrin karùn-ún kódà láti pilẹ̀ léyìí tó hàn, because ẹ bá ní kí wọ́n ka àwọn fọ́fàdà wọn sí, wọ́n lè má lè kà tó 10 tí wọ́n fi takú sáwọn sábẹ́ ànábì wọn bẹnu yẹ̀yẹ́ pẹ̀rẹ̀ ni. Èyí tó bá wà nínú àwọn fádà, àwọn fọ́fàdà àwọn tó bá jẹ́ sàábẹ́ nìkan la excuse you. Èyí tí o bá ti sínú àwọn sàábẹ́, wàláhì kò sí àwọn tó jẹ́ àwọn bàbá ńlá àwọn lọ́hùn tó ló lápọ̀nlé táwọn sàábẹ́ ànábì. Kódé èmi àwọn fọ́fàdà mi ò lápọ̀nlé táwọn sàábẹ́ ànábì.
Àwọn baba ńlá mi ò lápọ́nlé táwọn sàábì ànábì, àfi tá a bá lè tútàn mi kan pé ẹnìkan nu wọn jẹ́ sàábì lókù. So torí ẹ má jẹ́ aṣàbòsí fún Islam, ẹ má jẹ́ aṣàbòsí fún Islam. So nísìnyí ẹ̀wọ̀n táwọn àbáyé sọ, wọ́n láwọn èèyàn ti máa ń gbà wọn ọ̀rọ̀ yìí lẹ̀, wọ́n fẹ́ fi wó Islam, Islam náà fẹ́ fi wó. Tí wọ́n sọ ní ẹ́ wọ́n ní wọ́n fẹ́ fi wó Islam náà fi ń gbé irú àwọn irọ́ burúkú yìí kalẹ̀, wọ́n fẹ́ fi wó súnà nabi sallallahu alaihi wasallam tanyanya. Allahu akbar, Allahu akbar. Àwa ni bákan náà falimam Bukhari a ní sẹ́rí Imam Bukhari tẹ́ béèrè ọ̀rọ̀ ń parẹ́ yìí rahimahullahu ta'ala. Ní ìrò pé mùdírù dárúkọ rẹ̀ láti jọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ká ní kọ́lọ̀ òun kẹ́. Ní ìrò pé mùdírù náà ti sọ̀rọ̀ rahimahullah fún. Àwa sì ti dárúkọ Sheikh Adam láì mọ ìgbà tá ní rahimahullah, kódà bá ti da yìí náà tó ní rahimahullah. Ẹ̀dá kò táwa léèyàn búnú àwa méjèèjì. Àwọn ò ní dárúkọ Bukhari kan sí rahimahullah, wọn ní dárúkọ àwọn àfẹ́sì, kódà Imam Ahmad arọ́mẹ̀rin wọn tó ní òun gbọ́ pákó ń bi gbogbo tí ń jẹ́ kíní ká Ahmadu sọ mọ́sàbí àmọ́ òun gbọ́ pákó ń bẹ́ẹ̀ tó sọ̀tọ̀ kú sọ torí pé ń gbéjà mùdírù yìí náà. Mùdírù ò dárúkọ bùn bá sí àfikán yẹ̀yẹ́ rẹ̀, wọn ò dárúkọ sèmínà àfikán yẹ̀yẹ́ rẹ̀, wọn ò dárúkọ àlùbádà àfikán yẹ̀yẹ́ rẹ̀. Ṣẹ́rí àwa lọ́dọ̀ tiwa, báwọn Ìmáàmù Málíkì ṣe jáfa àwa wọn, táwọn ẹlòmínà jáfa àwa wọn, gbogbo ẹni tó bá ti bìlọ́ọ̀gì sí Islam nínú àwọn àfa àgbà, ó jọmọ Nàìjíríà ni, kò jọ, ó jọmọ Áfíríkà ni, kò jọmọ Áfíríkà ni, ó jẹ́ Nàìjíríà ni, kò jẹ́ Nàìjíríà ni, ó jẹ́ Yorùbá ni, kò jẹ́ Yorùbá ni. Tá a bá ti rí pé àfa àgbà lélẹ̀ tó sì jáfẹ́ ẹ̀sìn sámú, ẹni àpọ́nlé lọ́dọ̀ tiwa. Kò sí yàtọ̀ láàrin òun àtàwọn àfa àlẹ́ tiwa, torí pé Islam ní kálukú ná gbèrú náà sì gbélé jù. Bí kálukú wọn bá ṣe dúró déédéé sí làpọ́nlé yóò fi wà sí. Tí èèyàn kan bá jẹ́ elédè wa tí ò bá dúró déédéé lórí Ìsìláàmù, ẹni tí è ṣe elédè wa yẹn àpọ́nlé rẹ̀ ó ju tiẹ̀ lọ́lọ́dọ̀ wọn. Àní ṣàbòsí, torí pé Ìsìláàmù ló so gbogbo wa pọ̀. Ẹ̀yin náà lè máa sọ pé abil Ìsìláàmù la abali ìsìwà o, abil Ìsìláàmù la abali ìsìwà o, idha iftakharu bi shaykhin aw waliyyin. Mi mo gbé bẹ́ẹ̀ o, idha iftakharu bi Qaisin aw Tamimi ni o, idha iftakharu bi shaykhin aw waliyyin, idha iftakharu bi shaykhin aw waliyyin. Báwọn kan máa sọ pé ṣéwù lágbájá ni bàbá tàwọn, wòlíì lágbájá bàbá tàwọn, abil Islam, Islam bàbá tiwa, Islam yẹn ló so gbogbo wa pọ̀ yẹnyẹn. So a sì ní sábòsí fẹ́ nìkan. Bí yẹn bá ṣe wá mójútó súnà nábì sí, tó mójútó qala Allahu qala Rasul, tó mójútó tó pàtàkì àwọn sàhábà sí, bí ó ṣe pàtàkì lójú wa náà nìyẹn. Bí yẹn bá ṣe wá downgrade wọn sí, yóò yẹ̀yẹ́ lọ́dọ̀ tiwa. So a lè máa tọrọ àdúrà fún pé kọ́lọ̀ wọn ó dé ó mọ̀nà, ṣùgbọ́n kìí kó wá wà ń kó ẹni àpọ́nlé, kìí kó wà ń kó ẹni àpọ́nlé, rárá o, rárá o, kò sí ń kó ẹni àpọ́nlé o. So torí ẹ̀ ká ṣàkíyèsí. Àwọn àfáàjà àríwá ní fàlì Imam Bukhari, ṣe ní Imam Bukhari rahimahullah, kọ́lọ̀ bá ní kẹ́ Amirul Mu'minina fil hadithi, ní tí mùdírù ìfẹ́ gbọ́ sí tínú, wọ́n ní ọ̀gá àwọn olùgbàgbọ́ òdodo nínú ma hadithi. Wọ́n ní kò sí àfún oní hadithi náà tó ju Bukhari lọ. Àwọn àfáàjà àríwá ni wọ́n ń pè bẹ́ẹ̀ o, pé Amirul Mu'minina fil hadith, níbi ìmá hadith, kò sẹ́ni náà. Àwọn kan máa ní kò sọ́mọ náà tó fẹ́ jọ ṣe, kò sọ́mọ náà tó lè withstand Imam Bukhari, kò sí ọmọ náà, kò sẹ́ni náà. Káwọn ti wá sọ pé mùdírù lẹ́ẹ̀lẹ́ ń bẹ̀ o, ní wàá ní gbogbo títẹ̀ ń bẹ́ẹ̀ àwọn jáde, ẹ yín kọ́ iṣẹ́ yín kọ́ lẹ̀, ọ̀rọ̀ yín kọ́ lẹ̀ sọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lè kà á fáyé, ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ̀sí ń kà wọn, àwọn èèyàn náà dandan ni wọ́n ń sọ, àwọn èèyàn náà dandan ni wọ́n ń sọ. Kọ̀nfàmù ni ọ̀rọ̀ tẹ́ ń kà yẹn kì í sọ̀rọ̀ yìí. Àwọn tí ń sọ ẹ̀ lè gbé wọn sáyé, ẹ gbé wọn sáyé ká sọ̀rọ̀ yẹn tán jẹ́. Tẹ́ bá tó bẹ́ẹ̀ dárúkọ wọn pé lágbájá ló sọ ọ́ ní ká sọ̀rọ̀ yẹn tó jẹ́, kọ̀nfàmù á sọ̀rọ̀ yẹn tó jẹ́ fún yín. Àbí tẹ́ ẹ̀ bá dárúkọ tíra wọn lọ, á máa àwọn èèyàn tí ń sọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn. Wọ́n yìí sèyàn gidi, wọ́n yìí sèyàn rí. Àwọn tí nǹkan míì ti ta sí wọn lọ́pọlọ náà sọ náà kọ́ ń tẹ́ ń kà jáde yẹn. Àwọn tí nǹkan ti ta sí wọn lọ́pọlọ náà kọ́ nǹkan tẹ́ ń kà jáde yẹn. Torí ẹ má ka ọ̀rọ̀ wọn mọ́, ẹ má ka ọ̀rọ̀ wọn mọ́, ẹ ka ọ̀rọ̀ àwọn àfẹ́sì gidi. Tó àwọn afáàsì àrí ni wọ́n ń sọ yìí, àwọn afáàyí náà ni Wọ́n ní olórí ní fáwọn olùgbàgbọ́ òdodo nínú hadith. Wọ́n ní wa Jami'uhu as-Sahih, tíra rẹ̀ wọ́n pè ní al-Jami'u as-Sahih yẹn o tán pè ní Sahih Bukhari, min asahhil kutubi ba'da kitabillahi ta'ala, nínú àwọn tíra tó gbádùn jù lẹ́yìn al-Qur'an, min asahhil kutubi ba'da kitabillah, nínú àwọn tíra tó gbádùn jù lẹ́yìn al-Qur'an òní Sahih al-Bukhari, nínú àwọn tíra tó gbádùn jù lẹ́yìn al-Qur'an, bí ijma'i a'immatil ummati, pẹ̀lú ìfẹnukò àwọn àfẹ́ẹ̀sì. Wala yumari fi dhalika, ẹnìkan wà ní máa jarú eré níyàn kó ní kò rí bẹ́ẹ̀, kó ní Bukhari yìí ṣe tíra rẹ̀ yẹn kìí ṣe tíra tó gbádùn, kìí ṣe inú àwọn tíra tó gbádùn jù, àbí Bukhari kò gbọ́ Lárúbáwá, àbí Bukhari wọ́n parọ́ mà ní pé ẹnìkan ò ní máa já ń táwọn sọ yìí níyàn, illa jahulun, àfi ògbólógbò aláìmọ̀kan, ògbóǹtarìgì aláìmọ̀kan, aláìmọ̀kan paraku yóò máa sọ bẹ́ẹ̀. Jahulu ni wọ́n lọ yìí náà máa túmọ̀ rẹ̀. Hakidun, ọlọ́tẹ̀, ọlọ́tẹ̀ oníkẹ́nimánì nínú ẹ̀mí. Muguridun, ẹni tó níbi tí ń ta fàṣí tí ò gbé hàn sáyé látara gárọ̀tù. Àwọn àti màtá ń pè ní gárọ̀tù, jámù rẹ̀ ní agrọ́tù. Èèmù ó ní èèmù mugrid, ẹni yẹn ní èèmù bí tó ń lọ tó ń pamọ́. Wọ́n ní ròyìn bẹ́ẹ̀ ni wọ́n máa sọ̀sọ̀ kú sọ nípa alimami Bukhari. Àwọn àtẹ̀síwájú pé wa amma al-iftirahu alayhi, ẹ̀rí káwá parọ́ máa rahimahullahu ta'ala kọlọ̀nkẹ́, bí anna kadhbahu kana bisababi ratanatihi wa ujmatihi, pé irọ́ tí ń pa yẹn torí pé kò gbọ́ lárúbáwá dáadáa, kìí sì sọmọ lárúbáwá ni. Wọ́n ní fasakhafatun, fasakhafatun, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, la yastasiguha, ẹnìkan ò ní máa sọrú rẹ̀ jáde lẹ́nu fáyé, illa jahulun, àfi aláìmọ̀kan paraku, sẹ̀fíhún, àgọ̀ èèyàn. Àwọn náà sọ bí èmi kọ́ sẹ̀fíhù, òmùgọ̀ èèyàn, aw ghafilun, àbí òpònú èèyàn. Àwọn náà sọ, èmi kọ́ mo sọ, àbí òpònú èèyàn. Ẹ̀gbọ́n náà sọ, wọ́n ní ọ̀rọ̀ yẹn ká máa sọ pé Bukhari ló gbọ́ lárúbáwá, kìí sọmọ lárúbáwá. Wọ́n ní fasakhafatun, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, la yastasighuha, ẹnìkan ò ní máa sọrú rẹ̀ kó wá gbádùn mẹ́nìkan lẹ́nu kó máa wí jáde, ìlà àfi kó jẹ́ jahulun, olórí olódo, ògbólógbò aláìmọ̀kan, sẹfìhún, àgọ̀ èèyàn, ghafilun, òpònú èèyàn. Èmi kọ́ mo sọ o, àwọn náà sọ o. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, wọ́n ní ká máa sọ pé Bukhari ò gbọ́ lárúbáwá, Bukhari ò gbọ́ lárúbáwá, kò kìí sọmọ lárúbáwá ló fi ń parọ́ máa nẹ́bì. Wọ́n ní fasakhafatun, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni, la yastasiguha, ẹnìkan ò kò ní dùn mẹ́nìkan lẹ́nu kó máa wá sọ̀rọ̀ ẹ̀ jáde, illa àyàfẹ́ni tó jẹ́ jahulun, olórí olódo, sẹfìhún, àgọ̀, ghafilun, òpònú. Àwọn afáàzì àdínú sọ bẹ́ẹ̀ o. Èmi ò tó yín bú wàláì, tí ìbá ṣe pé àmánàtù ilmiya yìí ní kábí jáde, tí ìbá ṣe torí àmánàtù ilmiya mi ní kábí jáde, ṣùgbọ́n bá ti kọ́ síbẹ̀ mú ká jáde. In fact, gbogbo bí tí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀yin kọ́ náà bú, wọ́n ń bú ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ ni o, kìí ṣe mùdírù náà ń bú ẹni tí bá ń sọ pé Bukhari ò gbọ́ lárúbáwá, kìí sọmọ lárúbáwá, kò jó gbọ́ lárúbáwá, ẹni yẹn làwọn ń bú o, kìí ṣe mùdírù o. Wọ́n sọ pé wọ́n ń bú mùdírù o, wọ́n ń bú ẹni tó ní Bukhari ò gbọ́ lárúbáwá. Ṣùgbọ́n torí pé mi ti gbọ́ pé mùdírù ti sọ bẹ́ẹ̀ rí ló fi wúwo lára tèmi láti kà á síta. Kìí ṣe mùdírù náà ń bú mùdírù bò àfáàzí àdó ṣe máa bú mùdírù torí kí nìyẹn? Wọ́n sì máa bú mùdírù, mùdírù kọ́ náà bú, wọ́n bú mùdírù, ṣùgbọ́n wọ́n ń bú ẹni tó sọ pé Bukhari ò gbọ́ lárúbá, pé ìsọ pé Bukhari ò gbọ́ lárúbáwá yẹn torí pé kì í sọmọ lárúbá, kò máa gbọ́ lárúbá dáadáa ló fi parọ́ mà nábì. Wọ́n ní wọ́n ọ̀rọ̀ yẹn fasakhafatun, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ lẹ̀ ni, la yastasighuha, ẹnìkan ò ní dùn mẹ́nu kan lẹ́nu láti máa sọ̀rọ̀ ẹ̀ jáde, ìlà àfẹni tó já sí pé jahulun, aláìmàkan, sẹfìhún, àgọ̀ èèyàn, aw ghafilun, àbí òpònú èèyàn. Wọ́n ń bú ẹni tó ní Bukhari ò gbọ́ lárúbáwá, kìí ṣe mùdírù. Gbàdọ̀ pé wọ́n ní wọ́n bú mùdírù ara o, ṣùgbọ́n torí pé mi gbọ́ wọ́n ti sọ bẹ́ẹ̀ rí, tí ìbá sọlá Àmánà ìmà, àfọkàntán ìmà ni ìní kábẹ̀ jáde, ìní kẹrù mí sọ̀rọ̀ ní kí wọ́n sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n torí ìfọkàntán ìmà ló jẹ́ nǹkan jáde. Ṣùgbọ́n àwọn kan ni wọ́n bá wí torí wọn ò dárúkọ wọn, àmọ́ wọ́n ń bá ẹni tó bá sọ bẹ́ẹ̀, wọ́n ń bá wí. So torí ẹ̀ àwọn àlùfáà yìí wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Mo rò pé ń tẹ̀lé mi ẹ̀yin jàmáà. Wọ́n á ní wala yumari pé ọ̀rọ̀ táwọn sọ yìí sẹ́, gbogbo ọ̀rọ̀ táwọn sọ dàálẹ̀ yìí, ok, wọ́n ní fàjúlù huffazil hadith, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n já wọn àfáà tí wọ́n jẹ́ olùgbé hadith ságbárí, min ashabi dawawini sunnati nabawiyyati sharifa, nínú àwọn tí wọ́n kọ ìwé hadisi tó jẹ́ pé ọ̀rọ̀ annabi pọ́nbélé wọ́n kọ síbẹ̀ tó jọ́rọ̀ alápọ̀nlé, kal a'immatil a'lami, gẹ́gẹ́ bí àwọn ìmáàmù èèkàn ẹni ńlá ní al-huffazi, àwọn tí wọ́n gbé hadisi ságbárí tó kọjá díẹ̀, wal muhaddithin, àtàwọn tí wọ́n jẹ́ àwọn onímọ̀ hadisi, at-Tirmidhi, bí alimamu Tirmidhi, wan Nasa'i, àti imamu Nasa'i, wa Ibn Majah, àti Ibn Majah, wal Bayhaqi, àti Bayhaqi, wa Daraqutni, àti Daraqutni, wa Ibn Hibban, àti Ibn Hibban, wa ghayruhum, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, minal a'ajimi, nínú àwọn tí è ṣe Lárúbáwá ni wọ́n. Wọ́n yìí ṣe ìran Lárúbáwá, gbogbo àtàkà yìí ṣe ìran Lárúbáwá, gbogbo àtàkà lè yìí minal a'ajim, ara ẹ̀yà míì ni wọ́n ti wá. Alladhina ta'allamu al-arabiyyata, àwọn tí wọ́n kọ́ èdè Lárúbáwá, wa atqanuha, wọ́n sì gbọ́ dáadáa, lisanan, ní sísọ, wa bayanan, ní ṣíṣàlàyé, wa tasnifan, àti ní fífi kọtíra, wọ́n yanjú bẹ̀ gan. Bal inna minal a'ajim, kódà wọn bẹ nínú àwọn tí yẹ ṣe Lárúbáwá gan, man bara'u, àwọn tí wọ́n lámìlaka fil arabiyya, nínú èdè Lárúbáwá, fafaqul arba, wọ́n tún wá ju Lárúbáwá lọ, wa saru a'immata fil arabiyya, wọ́n wá di àfáàgbà nínú èdè Lárúbáwá, wọ́n di àfáàgbà nínú èdè Lárúbáwá. Amthal, gẹ́gẹ́ bí àwọn Síbàwáyì, Síbàwáyì sọmọ Lárúbáwá, Zamakhshari kìí sọmọ Lárúbáwá, Ibn Jinni kìí sọmọ Lárúbáwá, ghayruhum, àtàwọn àmì. Wọ́n ní fa'al nahkum alayhim jami'an bil kadhbi aw at-tahrif, ìjà lè pé gbogbo wọn ló kúrọ̀ pé irọ́ gbogbo wọn pa, kìí sí èdè wọn ni wọ́n, èdè wọn kọ́ wọn sọ, wọn parọ́ ni. Wa bit-tahrif, ká ní wọ́n yí nǹkan padà, li'anna usulahum a'jamiyya, torí pé ìpìlẹ̀ wọn yìí ṣe Lárúbáwá, ìran mi ni wọ́n, ìyá mi ni wọ́n. Wọ́n ní innahu, ẹ̀dàkùn ẹ̀gbọ́n jàmá o, wọ́n ní innahu, ẹlọ màdájú pé irú ọ̀rọ̀ báyìí la madkhalun mafduhun, ojú ọ̀nà táṣìírí rẹ̀ òbò ní táwọn èèyàn fẹ́ gbà wọlé, wọ́n fẹ́ gbà bẹ̀ wọlé ṣe kíni, lihadmi sunna, wọ́n fẹ́ fi wó sunna nabi, wọ́n fẹ́ fi wó àwọn tó wá látọ̀dọ̀ nabi, wà naqdiha, wọ́n sì fẹ́ fi pààtì sẹ́gbẹ́ kan káwọn èèyàn má rí, ká má rí sí, ká má lò má, biturahati saqita, pẹ̀lú àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ lẹ̀. Wa marratan ukhra, wọ́n ní lẹ́ẹ̀kan sí, ihdharu hadhihi ad-da'wata al-khabitha, wọ́n ní ẹ ṣọ́ra fún ìpèpè burúkú yìí táwọn èèyàn ń pè káàkiri o. Allahu akbar. Ọ̀rọ̀ Bukhari ní sọ́fà. Wọ́n ní àwọn tí wáàsí tí ó máa sọ fún pé Bukhari ń parọ́ máa nẹ́bí, Bukhari ò gbádùn, Bukhari ṣe kan ní ẹ ṣọ́ra fún àfáàzì àrí ní ẹ ṣọ́ra fún wáàsí burúkú yìí o. Al-khabitha allati tantaliqu min ba'di awasim ad-duwal al-islamiyya, èyí tó já pé ibi tó ti ń bọ̀ wá ní àti àwọn apá kan àwọn ìlú tó já wọn kápítà Islam, ibẹ̀ ló ti ń bọ̀ wá. Wa tumawwiluha amwalun mashbuha, tó sì já pé àwọn owó obú ni wọ́n ná lé lórí fáwọn èèyàn, wọ́n náwó obú lé lórí fáwọn èèyàn. Ṣé ká sọ fún wa ti gbé owó fún mùdírù kan náà fi ń sọ̀rọ̀ eléyìí? Mùdírù sì láwọn lọ Ìránì rí. Ṣé àwọn ará Ìránì ti wá gbówó fún yín pé kẹ́ ẹ máa sọ orúkú sọkúsọ yìí ni? Kò dájú, torí ẹ ní ìráyé sáájú báyìí lọ. Wọ́n ti ẹ̀ gbé fún yín gan ẹ̀ nígbà, wọ́n gbé fún yín gan ẹ̀ nígbà rówó bẹ́ẹ̀, wọ́n gbé fún yín gan ẹ̀ nígbà rówó bẹ́ẹ̀. Àyè tẹ́ lè kọ́ owó Sáúdí ilẹ̀ torí pé ní kẹ́ wó kúbà, wọ́n ní kẹ́ dalé wó kù lórí sàárè Sheikh rahmatullahi alayhi wa ghafarallahu lahu, kẹ́ wá lẹ́bù ẹ̀ kó má káwọn yẹn má bàa máa ṣe àwọn ṣìrìkìyàtù tí wọ́n ń ṣe ń bẹ̀. Àbẹ́mọ̀ pé ká máa lọ dí sàárè lọ́ máa ṣàdúrà ṣírìkù ni, ṣírìkù ni pé láti lè dáàbò bo ẹ̀sìn àti gbàgbọ́ àwọn èèyàn.
Tẹ́sí lè kọ́ adúrú owó ńlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, èló nìra ni wàá fẹ́ fún yín tí ó fà á ní kẹ́ máa bú Bukhari, kẹ́ máa bú Abu Hurairah, kẹ́ máa bú àwọn sàhábà? À ń gbà tí èsì pé ìlànà tán fi rè yín nù. Àtọ́bá yìí pé èyí tán fi rè yín nù ni pé àwọn sàhábà ò jámọ́ kankan náà bá fi rè yín, bàbá wo ò sì ní fi rú ẹ̀ rè yín. Tòtò báyìí pé rú ẹ̀ náà bá fi rè yín ni ẹ lè gbowó lórí ẹ̀, ṣùgbọ́n àwọn fi rú ẹ̀ rè yín. Ẹ Yorùbá sì ní bọ́mọ bá bá ìpele ìyá rẹ̀ kò ní ṣe aṣọ dá, kò ní ṣe aṣọ dá. Bí ẹ bá bá pèlè bàbá yẹn náà kò ní ṣe aṣọ dá náà. Ń pàtí yẹn bá fi ránṣọ fún bàbá yẹn, tó bá ti mọ sáìsì bàbá rẹ̀, ìpele náà ló ti mọ sáìsì tí bàbá rẹ̀ wọ̀, ó ní ṣe aṣọ rán fún aṣọ tí ó sáìsì ẹ̀ wá gbọ́. Bẹ́ẹ̀ náà lọ́mọ tó bá ti bá pèlè ìyá rẹ̀, tó bá mọ sáìsì tí ìyá rẹ̀ wọ̀, kò ní ràn kúnra wá fún ìyá rẹ̀. So kò dájú pé ẹgbowó yẹn, kò dájú pé gbowó fún yín. Wọ́n lè ṣe yín lálejò lọ́nkán fún yín nìkan díẹ̀ díẹ̀, àmọ́ kò dájú pé wọ́n gbowó fún yín torí yẹn. Torí ẹ̀ ẹ̀túbà mẹ́ wọ́n bá tiẹ̀ gbé fún yín ní ẹ̀túbà náà, ẹ̀túbà náà. Torí ẹ̀ ẹ̀gbọ́n táwọn afáàzì àrí wọ́n ní anáwó burúkú fáwọn èèyàn láti lè máa fi fọ́n ìròrí burúkú yìí, láti lè máa fi fọ́n ká sí àwùjọ àwọn mùsùlùmí. Wọ́n ní wa alaykum bi nasihati nabiyyikum, ó dọwọ́ yín, ẹ gba ìkìlọ̀ ànábì yín. Ànábì ní innahu man ya'ish minkum, ó dájú pé ẹnikẹ́ni tẹ́mi rẹ̀ bá gùn nínú yín, fasayara ikhtilafan kathiran, yóò rí ìyàpọ̀ ẹnu tí ó pọ̀. Fa alaykum bi sunnati, ẹ̀dúró tí tó jẹ́ ìlànà tèmi ní kẹ́ ẹ̀dúró tí ẹ máa ń lọ tó ẹ máa ń lọ sí tó bá jẹ́ tèmi ní ẹ̀dúró tí ànábì ní ẹ̀dúró tí súnà tó. Níta àjọ ń fà náà nìyẹn. Ìgbà tẹ́ ẹ̀rí mi lọ́mọ ẹni alùsúnà lẹ́yìn náà wọ́n ń pè wá lálùsúnà ń gbòòyà ẹ̀sọ́ ayé di alùsúnà, ẹ̀sọ́ àwọn tọ̀hún di alùfìtínà. Bó ti ẹ̀já sí pé akànṣòjóró ayé orúkọ padà ní, ayé orúkọ padà ní. Ẹ̀yin kan náà bá wọn pèlè alùfìtínà, ẹni tí ń bú sàábí sí kì í sá alùfìtínà, ẹni tí ń bú sàábí ànábì kì í sá alùfìtínà, ẹni tí ń sọ ọ̀rọ̀ táwọn àbá yìí ń sọ pé ọ̀rọ̀ burúkú ni kì í sá alùfìtínà, tí ń dá awuyewuye ilẹ̀ ẹjọ́ lónìí ẹjọ́ lọ́la. Ebi ẹ ti dákẹ́ tẹ́lẹ̀, kí lẹ tó wú fún? Ẹ ti dákẹ́ tẹ́lẹ̀ náà, tẹ́ ẹ ti sọ ń parú nǹkan báyìí mọ́tẹ́ ẹ ti dákẹ́, ẹ kàn tó wú lójijì náà ni. Ẹ bẹ̀rù Ọlọ́run o, bẹ̀rù Ọlọ́run o. Tọ̀ torí ẹ àwọn àlùfáà yìí ní ànábì ní ẹni ẹ̀mí rẹ bá gùn lórí apá tó pọ̀, ẹ dúró tí ń tó jẹ́ ìlànà mi, wa sunnatil khulafa'i rashidin al-mahdiyyin, àti ìlànà àwọn khalifa mi, àwọn Abubakar, àwọn Umar, àwọn Uthman, gbogbo àwọn tá a kà tó jẹ́ khalifa nàbí lọ́dọ̀ àwọn Ṣíà kèfèrí ni wọ́n, lọ́dọ̀ àwọn ará Ìránì tí wọ́n invite bàbá tá à ń sọ yìí, mùdírù tá à ń sọ yìí, bọ̀dá wa, lọ́dọ̀ wọn kèfèrí ni àwọn Abubakar, kèfèrí làwọn Umar, kèfèrí làwọn Uthman, kèfèrí ni Aisha, kèfèrí ni Hafsa, torí pé Aisha ọmọ Abubakar ni òun náà dára. Wọn àwọ ọlá nàbì máa láàmá bá ṣe bá bàbá rẹ̀ lọ́nà fi bọ́ náà lò pé kí ni ó jáde lára rẹ̀ tí ó bá jẹ́ kèfèrí. Wọn wọlá nàbì máa Hafsa lára, ìyàwó Hafsa wọn wọlá nàbì máa wọn lá ká máa fi kù wọn kèfèrí. Tí bàbá wọn tí wọ́n ń bínú ni wọ́n wò, ànábì náà sì bínú. Bẹ́ẹ̀ yẹn kó o bá bínú ànábì yóò pé ìyàwó ànábì kèfèrí, bí yẹn kó o bá bínú ànábì yóò pè sábẹ́ ànábì kèfèrí. Tó dájú pé inú ànábì lè bí wọn, wọn kàn lè sọ ni. Tó bá gbé kọ́lọ̀ yẹn síta pé ànábì gan báyìí ní ẹ̀rọ gbogbo ayé wọn mọ ibi tán lọ lórí wọn. So torí ẹ̀ wọ́n yà ń háìdì díẹ̀ díẹ̀. So torí ẹ̀ ànábì ní torí ẹ̀ ẹ̀dó ti súná wọn, addu alayha bin nawajis, ẹ̀dín má dáadáa, ẹ má jẹ́ ó bọ́ máa yín lọ́wọ́. Àwa náà ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, pé n tó jẹ́ lánàá tànábì ẹ̀dúró tí ẹ má jẹ́ ó bọ́ máa yín lọ́wọ́ o, ẹ má jẹ́ nìkan ó dàrú máa yín lọ́wọ́, kò dàrú rárá. Ẹ má jẹ́ nìkan ó dé kó wá dàrú máa yín ní ọwọ́. Torí ẹ wa iyyakum wa muhdathatil umur, ẹ jìnnà sáwọn àdádálẹ̀. Ànábì ló sì kìlọ̀ yẹn. Àwọn afáàzì àdínà kó ti àdéhìsì yóò dáa bá ń kó tiẹ̀ sọ pé ẹ̀rọ ní bídíà bídíà tá ànábì gun pléènì, ànábì gun kí wọ́n àwọn ọ̀rọ̀ tí ò bá làákà yìí, tí ò lọ pẹ̀lú ẹ̀sìn tí tó ní mímọ́ ò lè máa sọ. So wọ́n ní fa inna kulla bid'atin dalalah, gbogbo àdádálẹ̀ sínú ẹ̀sìn, gbogbo ìlànà tá a bá là fi ń sin lọ́hùn tó jẹ́ àdádálẹ̀ pátá, wọ́n ní ànú ní